Ẹ káàsán o, ẹ̀yin ènìyàn mi. Ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ́ta. Mo kí yín kí yín, mo kì yín kì yín ní tẹlẹ́ṣọ́, ní tológun tológun. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ tún súnmọ́ mi. Ìròyìn ayọ̀ lèyí o. Mo fẹ́ kẹ́ máa jó níbi tẹ́ bá wà. Ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín. Èmi ní tiyín ní tòótọ́, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, ọmọ Yorùbá ògidì, èmi làbúrò yín, èmi lìbátan yín, Dr. Mọ́wùmí Lawal. Ẹ̀yin ará mi ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá nínú Olúwa, alógo wa, Olúwa ò ní fi lẹ́nì kankan lọ́wọ́, àwa la máa lo ògo wa. Mo dúpẹ́ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, tó jẹ́ pé gbogbo ibi tí a bá wà, wọ́n máa ń gbórísùn fún wa ni, wọ́n máa ń gbé wa gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ni. Ṣe rí ohun tó ṣẹlẹ̀? Àwọn Bìrìtìkó tó láwọn àwọn fẹ́ fojú wa rí máa bo, tó ń gba amalgamation wá bá wa, tó ń fokùn sí wa lọ́rùn, tó ń múlé Fúlàní lọ́wọ́. Ọlọ́run ti ń dájọ́, Ọlọ́run tó ń gbèjà àwọn ọmọ tiẹ̀. Ọlọ́run là ń pè ní Ọlọ́run tí ń dájọ́ afẹ́yín pẹ́ran. Ọlọ́run tiwa ló ń pè ní ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ ẹ̀ ní òfìn. Ọlọ́run là ń pè ní àríjà másárógun máṣọ̀lẹ̀. Ọlọ́run wa ni Ọlọ́run alágbádá ná tó ń bá wa finá jó àwọn ọ̀tá wa lọ́tún lọ́sì ní ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ìwọ̀ gúúsù, ìwọ̀ àríyá. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ máa jó, a máa lọ sí ilẹ̀ lérí wa yẹn. Wọ́n ló ń rúgbó bọ̀. Ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ní London? As at today to yesterday, ọmọ wa, ọmọ olóríire, mo sọ fún yín pé àwa lolóríire jù ní gbogbo àgbáyé. Gbogbo ohun tó da lọ́lọ́run fún àwọn ọmọ Yorùbá. Ó fún wa lọ́gbọ́n, ó fún wa nígboyè, ó fún wa lẹ́yẹ, ó fún wa lógo. Ṣé ti gbọ́? Ọmọ wa ògidì, ọmọ Yorùbá àtàtà, Kẹ́mi Olúwakẹ́mi Bádékẹ́mi dẹ̀ni, Kẹ́mi ló ń jẹ́ Badenoch. Òun ni the head of the Conservative ní London. Nínú ìtàn bábọ̀ yìí, Kẹ́mi máa di prime minister. Sọ́ni wọn ò fẹ́ kí arúlùlù wa ní àárùlùlù wọn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Gbogbo ọmọ Yorùbá, ẹ máa sọ fún àwọn ọmọ yìí tó wà ní London kọ́ máa do their best, wọ́n máa débẹ̀. Tí London tó bá lóun ò ní fi wá sílẹ̀ lọ́rùn ká rúùlùlù wa, àá dẹ̀ wọ ìlú wọn, àá ṣe olórí wọn. Sunak ti kú òun bẹ́ẹ̀. Kẹ́mi Badenoch, ọmọ Yorùbá ògidì, ọmọ ojúlówó ọmọ Yorùbá, òun ló wà ń bẹ́ẹ̀ sìn pẹ̀lú ìgboyà, pẹ̀lú ọgbọ́n lórí, pẹ̀lú òye, pẹ̀lú ìmọ̀. Mo ti sọ fún yín, even èmi olódo tẹ́rí yìí, àwọn èèyàn máa rò pé mo get ẹ ní. Wọ́n ń sábà mi ni wọ́n rò pé bí ọpọlọ wà mẹ́mo ni. Ẹ jẹ́ ń lọ kó àwọn Wọlé Ṣóyínká sí wá fún yín. Aláwọn Wọlé Ṣóyínká, wọ́n pọ̀, wọ́n pọ̀ dandan. Aláwọn Kẹ́mi Badenoch, ẹ jẹ́ kí n kó yín wá jáde. Èmi, ẹ gbàgbé mi, ẹ jẹ́ kí n lọ gbé àwọn alágbára ọlọ́pọlọ, àwọn tí medulla oblongata wọn tó hó yayaya, tí cerebrum wọn, tí cerebellum wọn tó ń ṣiṣẹ́ pàṣẹpàṣẹ 24/7. Àwa lọ́lọ́run gbé fún. Kò dẹ̀ sí tẹ́nì kankan fẹ́ ṣe. Ẹni tó bá ní ká má lọ, òun là ní dé bá. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, Olúwa wà lẹ́yìn wa bí akọni ẹlẹ́rù. Olúwakẹ́mi ọmọ Yorùbá ni, òun ni the head of the entire Conservative ní London. Ẹ wá wo àwọn òyìnbó tó ń sùn lọ bí ẹni bí ilẹ̀ bí ẹni tó ń pàtẹ́wọ́ fún. Àwọn alákọ̀rí Fúlàní olóòórùn, wọn ò tiẹ̀ jẹ́ káwọn ọkùnrin wá rule dépò àwọn obìnrin. Ẹni tó bá gbé adélé wọn lórí yẹn, àwa la máa rule wọn nílùú London yẹn. Wọn ò tí ì rí nǹkan kan. Bọ́mọ Yorùbá ṣe ń jẹ́ head of Conservative ló ń jẹ́ the head of this and that, until tí wọ́n bá fi wá lọ́rùn lẹ̀ látó máa kó gbogbo oríire wa padà síbi tó yẹ kó wà. Pé wọ́n fi wá lọ́rùn lẹ̀, àwa la máa lọ rule wọn nílùú tí àwọn náà. Àwa ọmọ Yorùbá, mi sọ any other person o, àwa ọmọ Yorùbá, òun lọ́lọ́run gbádé fún. Wọ́n pọ̀ ń bẹ́ o. Àbúrò tèmi lọ sí, òun gan lọ sí parliament láìpẹ́.
Tó bá yá, ẹ máa gbọ́. Àbúrò mi ó máa lọ sí parliament, House of Parliament. Ọmọ Yorùbá mi wà ń bẹ̀ o. Ṣùgbọ́n ní ìta ń bá lọ yìí, Olúwa kẹ́ mi, Ọlọ́run dẹ̀ kẹ́ ó gbede ipò ọlá, ipò ògo ayé òde ní kò ní jábọ́. Ó máa rule wọn ní Conservative yẹn. Ó ti gbà lọ́wọ́ Sunak. Nínú ìtọ́ bá bọ̀ yìí, òun ló máa di prime minister pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn alálẹ̀ máa gbé Kẹ́mi Badenoch lẹ́yìn. Òdìdí ọ̀run máa dé ipò yẹn fún ni. So ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ máa sọ fọlọ́run pé a dúpẹ́ Olúwa pé n tó gbélé wa lọ́wọ́, ayé tó máa dá mọ̀ sẹ́ẹ̀. Ẹ gbọ́n tí mo sọ fún yín, ayé tó máa dá mọ̀ pé ọmọ ológo, ọmọ ẹlẹ́yẹ ni wá. Gbogbo bí ta bá wà, solution provider ni wá. Àwa là ń provide answer. Tó bá di medicine ni, àwa lè máa rí bẹ́ẹ̀. Tó bá di pé ká sọ wotowoto fún wọn ni, ẹ rí the best lawyer, àwọn ọmọ Yorùbá ni. Tẹ bá fẹ́ rí the best engineer, ọmọ Yorùbá ni. Tẹ bá fẹ́ rí the best teacher, àwọn ọmọ Yorùbá ni o, àwa ni o. Ẹ máa rí wọn ní university, PhD this, PhD that, doctor this, doctor that. Àwa ni sẹ́ẹ̀. Láti ìgbà kan ṣe lọ́lọ́run ti fi ògo yẹn sí, kò dẹ̀ sẹ́ni tó lè gbà lọ́wọ́ wa, torí ntọ́lọ́run bá fún ní nǹkan, wọ́n tiẹ̀ lè fà sẹ́yìn, wọn ò lè dá dúró, wọn á kàn fà sẹ́yìn ni. Ohun tó yẹ kó tèkì wá lóṣù 6, wọ́n lè fẹ́ sọ́ di ọdún kan mọ́ wa lọ́wọ́. Kò ṣe nǹkan kan, a sì máa dé bẹ̀ sẹ́ẹ̀, a máa délẹ̀ lérí. Èyí tá wà ní contraption tá à ń pè Nàìjíríà, àwọn tó fẹ́ ká má lọ, àtọba ní, àtìjòyè ní, àti politician ní, àtolówó ní, àwọn amukumẹ́kọ̀ọ́ Yorùbá tó sọ pé ká má lọ, tó ń pàdé àpòpọ̀ mọ́ Fúlàní. Ẹ wojú mi dáadáa, èmi ló ń pè ní ọmọ òun mi làwa lọmọ Yorùbá ògidì. Tẹ bá ní ká má lọ, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Olúwa á fi ìgbèkùn tó lágbára, irú yìí tó fi já Nebuchadnezzar of Babylon, tí mi inú yín máa tẹ máa di wild lion, tẹ máa lọ jẹranko. Ẹni tó bá sọ pé kí ló ṣe wọ́n, kí ló ń lọ, tí wọ́n níbẹ̀ ìdí amalgamation 110, ká máa manage, ká máa struggle lọ. Mo lọ́lọ́run ní kó òjijì á bá yín o, á di wẹ́lo, á di wẹ́lo. Ẹ nídìí láti síkì o, ẹ kàn sí mí ní òní jímọ́ ni o. End of it nìyẹn o. Ìmí ìtọ́lẹ̀ tó ní ká má lọ, Ọlọ́run á kàn wò pé ó dàbí pé wọ́n ti sán lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀, á kàn tún san, á tún san síta ni. Aya wèrè pọ́nbélé, wèrè pọ́nbélé. Èmi kọ́ ni mo sọ. Prophetess Fọláṣadé, ọmọ Yorùbá tó ń gbóhùn Ọlọ́run, tó ń gbé etí ẹ̀ sí àyè Ọlọ́run ló tún sọ o. Ó ní Ọlọ́run ní tí ẹ̀ bá jẹ́ ká lọ, òun ni mò ń bá yín repeat yẹn o. Tí ẹ̀ bá jẹ́ ká lọ, three options ló wà fún yín. Ẹ gbélé ṣòde. Babangida ń jẹ̀yà tiẹ̀, òun gan wà ní àwọn tó sọ Olúwa di bó ṣe wà yìí. Ọlọ́run ní wò ó, ẹsẹ̀ kan ló máa fi dúró ńlẹ̀, ẹsẹ̀ kan nínú wheelchair ni. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ̀yin yòókù tẹ fẹ́ jọ ìyẹn tẹ́ ń ṣèkà, tí yín máa worse ju ti Babangida lọ. Ẹgbọ́n tí mo sọ fún yín, tí yín máa worse ju Babangida lọ, because oníkòmọkòtọ́ ni yín. Babangida lè stupid, ó lè dumb, ó lè yín bẹ́sàl. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ kàwé, tẹ́ kẹlẹ́kẹ́ ojúlùwé, tẹ́ tún fẹ́ máa sọ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn Fúlàní, tẹ́ fẹ́ máa gba àbọ̀dè fún wa, ẹ sán lórí, ẹ sán, ẹ sán, ẹ sán dànù. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ ṣubú dànù ni. Ẹ ní jẹ́ ká lọ́ mọ ìtàkùn tó ní kí ni má wọdò lọ́rọ̀ yín. Tòun tẹni lọ́rọ̀ a máa wọ́ yín turuturu, á jù yín sínú omi òkun pa, bí Ọlọ́run ṣe ju Fẹ́rò, tó ju Fẹ́rò àti kẹ́tẹ́kẹ́tẹ́ àtẹṣin ẹ̀, tó jù sínú omi òkun pupa, tí àbúrò ẹ̀ mọ́tàláyé máa fi parẹ́. Bẹ́ẹ̀ ló ṣe máa lè ṣẹlẹ̀ fún yín tí ẹ bá ní ká má lọ. Tẹ bá gbé ẹsẹ̀ sí wa ní ọrùn, tẹ sọ pé àní lọ́sẹ̀, tẹ ń lọ sí ìlà gúúsù, ìwà àríyá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, tẹ ń gbé ẹbọ, ẹbọ yín ò ní fín, kò ní fín, kò ní gbà. Àwọn alálẹ̀ máa yí dànù ni. Ṣé mọ̀ pé Elisha àti Elijah, alágbára nínú ẹ̀mí ni wọ́n? Àwọn ló ń sọ̀rọ̀ sómi tómi ń pín sí méjì tó ń kọjá. Àwọn ló ń sọ̀rọ̀ tí wọ́n ń dá tó ń bọ́ sílẹ̀, tó ń mú àwọn olórí burúkú tó láwọn ń sin Báàlì lọ.
Ẹ̀yin tẹ́ bá ní ká má lọ, ewé omi wọ́n ní kò kí ń nísinmi, ẹ lè nísinmi o. The peace that passeth all human understanding, Ọlọ́run máa gbà kó lọ́wọ́ yín ni. Ẹ ní ní peace, nítorí pé kí ni ẹ fẹ́ fi wá fún yà jẹ? Ìyà tí ń jẹ ọmọ Yorùbá, ọmọ Yorùbá tí ń ta ọmọ ẹ̀, ọkọ tí ń sá lọ jáde ńlẹ́ fún ìyàwó, ìyàwó tí ń da ọmọ sílẹ̀ torí kò rí bó ti máa ṣe. Ẹ̀yin wá sọ pé àníbẹ̀ ṣe fẹ́ nìyẹn. Ẹ jẹ́ bolo tónú yà. Ẹ wojú mi dáadáa. Tí Ọlọ́run bá sọ nǹkan fún mi tí mi bá ṣe, láàrin ìṣẹ́jú 15 mo ti ń rí repercussion ni. Ẹ wo ọjọ́ ta ti ń pariwo fún yín pé a fẹ́ lọ, tẹ̀sán ń dún mọ̀rúmọ̀rú mọ́ wa. Bàbá gbé lẹ́tà lọ síbi kan, èyí náà send èèyàn mẹ́fà lọ. Olúwa máa dójú tì yín ni. Àánú Olúwa máa kúrò ní orí yín, ilé yín, orí àwọn ọmọ yín. Tí ẹ bá fi wá lọ́rùn sílẹ̀, kẹ́ jẹ́ ká lọ sin Ọlọ́run wa. Níjọ́ kìíní àná ní oṣù kọkànlá yìí náà ni Ọlọ́run bá Mósè sọ́njọ́ náà lọ́rùn. Ó ní lọ sọ fún àwọn èèyàn mi that I am that I am. Èmi ni Ọlọ́run tí mo sọ gbogbo nǹkan kalẹ̀. Lọ sọ fún Pharaoh pé kó fi àwọn èèyàn mi sílẹ̀ kán lè ráyè lọ sìn mí. Fúlàní fúfúdè, ọmọ paranpẹran, ọmọ apànìyàn. Ọlọ́run ń sọ fún yín pé kẹ́ fi wálẹ̀, lẹ́ẹ̀ní fi wálẹ̀. Ẹ̀yin ọmọ àlè Yorùbá, ọmọ àlè ọba, ọmọ àlè joyè, ọmọ àlè politician tẹ́ jẹ́ Yorùbá, tẹ́ ń gbowó kú, owó kú lẹ̀ náà o, owó ẹ̀jẹ̀. Èmi ò wá mọ ẹni tẹ́ fẹ́ kó kú fún yín o. Àwa ò ní kú fún yín o. Tẹ́ bá bímọ, tẹ́ bá fẹ́ ṣe sacrifice, ẹ mú àwọn ọmọ yín. Tẹ́ bá fẹ́ ṣe sacrifice láti dúró sórí àpèrè tẹ́ wà, ẹ mú ìyàwó yín. Tẹ́ bá mú wọn tán, tí wọn bá tó, ẹ mú bàtàn yín. Bọ̀tẹ́ ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá lẹ́fẹ́ fi pèsè gbogbo òṣì tẹ́ ń ṣe, ẹ máa rí ìdààmú Ọlọ́run ni. Ẹ bá Ọlọ́run níbi tí ó ga, tó ẹ pé ńgbà tí ẹ̀yin gan bá rí ìṣubú, ẹ̀rù Ọlọ́run á bá yín. Ṣẹlẹ́ẹ̀ níbẹ̀rù Ọlọ́run ni? Ẹlẹ́ẹ̀ní fòyà Ọlọ́run, ẹlẹ́ẹ̀nífẹ̀ẹ́ ọmọlàkejì yín. Ẹ fẹ́ máa gbé wa pa bí ẹni tẹ́ ń padìyẹ. Ẹ rí bí Fúlàní ṣe ń pa wá, tó ń lọ́nú oko wa, tó ń bàjẹ́. Àwa ń wí tán, à ń pariwo pé bí ń pa wá, elébi wo ló ń pa wá? Olúwa máa febi pa yín ni. Òun ni mò ń sọ fún yín yẹn o. Ẹ láàní rúùlù ara wa. Àwọn tó so iwájú pọ̀ mọ́ tìpàkọ́, Olúwa ti gbé Kẹ́mi dé position tó máa lọ rúùlù wọn. Olúwa Kẹ́mi, Adékẹ́mi, Ọlákẹ́mi, Badenoch, Badenoch, Olúwakẹ́mi. Ah, orúkọ yẹn, orúkọ tó lágbára ni. Ìṣàrí pé Olúwa kẹ́wọ́ ọmọ Yorùbá, ó fi ìkànnù DNA wa, ọmọ ìyá wa nínú ẹ̀jẹ̀, ó fi ṣe Conservative leader in London. London tó gbé kíní lé Fúlàní lọ́wọ́ nìyẹn o. Tó gbádé wa, tó fẹ́ gbélé Fúlàní lórí, ó máa yẹ̀bọ́ lórí wọn ni. Ọmọ alákìísà ni wọ́n, àkísà ló fi ń wé orí. Àwa lọmọ aládé, àwa lọmọ onírùkẹ̀rẹ̀, àwọn ọmọ àwa lélẹ́dẹ̀. Tó máa lọ ń sọ òyìnbó, Wọlé Ṣóyínká sọ òyìnbó, òyìnbó ò lè interpret ẹ̀, òyìnbó ò dẹ̀ kí ń ṣe language wa. Tó bá ń wá ògidì ọ̀rọ̀ kan pa Wálé Abímbọ́lá, bí Wándé Abímbọ́lá là ń pè ní, kó wá dífá fún wọn lóríṣiríṣi, kó wá sọ fún wọn báyé wọn ṣe fẹ́ rí, wọ́n ṣe fẹ́ rìnrìn yìí tó kù. Bọ́ bá ń wá ẹni olówó ni ṣán ti rí Ògúnlẹ̀sì tó ń ra airport wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tí wọn ò bá ṣọ́ra ṣe, àwọn ọmọ Yorùbá la máa máa rúùlù London. Ẹgbọ́n tí mo sọ fún yín, a ṣì ń bọ̀ lọ́dọ̀ Amẹ́ríkà ni. A máa tó wọ White House wọn yẹn, táwọn náà bá lọ́wọ́ nù mọ́kùmọ̀kùn rádaràdà rédèrèdè tó ń lọ Nàìjíríà. Àwa la máa jókòó síbẹ̀, la máa máa pàṣẹ. Ọmọ aláṣẹ ni wá. Nítorí náà, ẹ̀yin ará mi, ẹ máa dunnú. Kẹ́mi Badenoch is now United Kingdom Conservative leader. Kò dẹ̀ sẹ́nì kankan tó lè gbà lọ́wọ́ ẹ̀. Ọlọ́run máa gbé kúrò ní Conservative leader, ó máa sọ di prime minister. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ṣe bí ní Egypt ní Joseph Ọmọ Jacob, ọmọ ọmọ Isaac, ọmọ ìran Abraham, Ibrahim. Ṣé bí Egypt ló ti jẹ́ second in command? Olúwakẹ́mi Badenoch ò tiẹ̀ ní jẹ́ second in command. Orí àpèrè yẹn gangan ló máa dúró sí, tó ń pè ní prime minister. Ẹ ní sùúrù, à ń mẹ́yẹ bọ̀ lápò ni, ẹ tí ì rí nǹkan kan. Ẹ gbóṣùbà fún Ọlọ́run wa. Kẹ́mi Badenoch, nǹkan kan ò ní ṣe ẹ́, ò ní ṣubú dànù. Ọgbọ́n ni, òye ni, làákàyè ni, ìmọ̀ ni tó nídìí láti rule àwọn millions in London. Olúwa sọ̀kalẹ̀, àwọn èdìdí ọ̀run wọ́n máa sọ̀kalẹ̀ fún ẹ, àwọn alálẹ̀ á tì ẹ́ lẹ́yìn. Mo kì ẹ́ bọnú ibú ẹ̀jẹ̀ Jésù, mo fi odi náà yí ẹ ká. Ògiri Ọlọ́run fi yí Jerusalem ká, but iná Ọlọ́run ni mo fi yí ẹ ká. Ẹni tó bá bí pọ̀n rí bàbá ńlá ìbábá rẹ kó náwó ọbí sí ẹ, wọ́n á jóná bí gúgúrú ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Torí náà, go on sọ̀hún, Kẹ́mi Badenoch, Olúwa ló gbé ẹ síbẹ̀ o. Bó ṣe dá wa nìyẹn pé ká máa lọ ṣọlá, ká máa lọ ṣògo, ká máa mú ọgbọ́n, ká máa mú òye, ká máa fi rule àwọn èèyàn. Ṣùgbọ́n ẹni tó bá sọ pé àní rule, pé tiwa lòun fẹ́ bàjẹ́, tí ẹ ti fọ́ tán, ó ti fọ́ yányán, ó ti fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Ọmọ ológo ni wá, ọmọ ológo ni wá, à ń ṣe oníjọ̀gbọ́n, a fẹ́ gbádùn. Nítorí pé kí ni? Ọlọ́run ti fún wa ní nǹkan tá a máa jẹ dọjọ́ alẹ́ wa. Àwọn kan fẹ́ gbà lọ́wọ́ wa. Ẹni tó bá gbà lọ́wọ́ wa kò ní mọ̀ ọ́ lò á ní ṣàlàyé ẹ̀ fún. Àfi bí ògo ṣe jẹ́ ti Ọlọ́run, gbogbo ibi tọ́lọ́run la máa dé, a máa dé bẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe lè dílé wa, a máa dé bẹ̀. A máa ní Yorùbá nation wa. N tó bá wù yín kẹ́ lọ ṣe. Mo lẹ́bọ yín ò ní gbà, kò ní fín, kò ní rú. Ẹ tẹ bá fẹ́ kẹ́ má wọn ọmọ yín, kẹ́ gé wọn sí wẹ́wẹ́, kẹ́ fi ṣètùtù, òtún bàǹtẹ́ ló máa jẹ́. Èní kọ́ lẹ ti ń wọ ẹnu ẹ̀jẹ̀ o, èní kọ́ lẹ ti ń mú ẹ̀jẹ̀ o. Ṣùgbọ́n tọ̀tẹ̀ yìí, tẹ bá fẹ́ kẹ́ pa gbogbo màálùú tí Fúlàní bá kólẹ̀ fún yín, kẹ́ bá wọn jẹ màálùú tó ń bá sùn, kò ní í gbà. Torí Ọlọ́run òun ni akọni ẹlẹ́yìn tàwa, òun ni àríbítí àràbàtà, òun ni ọba tó fara tì bí òkè, òun ni ọba tó ń ṣọlá, ọba tó ń ṣògo, alágbádá aná, ẹlẹ́wù wọ̀yíwọ̀yí, àríjà másà, arógun má ṣọ̀lẹ. Ọlọ́run wa nìyẹn. Ọlọ́run tó ta pè tó ń finá dáhùn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bẹ̀rù ẹnìkankan. Ọlọ́run kan sọ lórí ìwé Àìsáyà fẹ́mi àti yín, Àìsáyà 41, orí 41, ẹsẹ̀ 10. Ó ní ẹ má ṣe bẹ̀rù, ẹ má ṣe fòyà, èmi ni Ọlọ́run, màá ràn yín lọ́wọ́, màá dúró yín ní agbára, màá fi ọwọ́ ọ̀tún agbára mi, màá fi mú yín dání. Ọlọ́run táwa ń sìn nìyẹn. Àdẹ̀ ní àní stop láti máa sìn, torí ó ń kì wá láyà. Gbogbo ohun tó dẹ̀ ń sọ fún wa, òtítọ́ àti òdodo ni. Àjókòó tí a dẹ̀ mú dání. Lórí Àìsáyà orí 43 again, ẹsẹ̀ 2 sí ẹsẹ̀ 4, ó ní tí àwa bá wọnú omi, olómi yẹn ò ní borí wa. Ó ní tá a bá wọnú odò ńlá, ó láàní rí o. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Àìsáyà wà ní ìwé Àìsáyà orí 43, that is chapter 43, ẹsẹ̀ 2 sí ẹ̀kẹrin. Ó ní tá a bá wá wọnú ná, mo mọ nínú náà tọ́lọ́hún sọ o, kì í ṣe náà tá a dálẹ̀ o, pé tí tá a bá wà nínú ìṣòro gidigidi, tẹ́ ẹ̀ ń mì wá bẹ́ẹ̀ ṣe ń mì wá ń sìn, ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ajẹgúdújẹrá, tẹ́ ẹ̀ ń mì wá, tẹ́ ẹ̀ ń gbò wá jìgìjìgì, Olúwa ní kò ní jó wa, kò ní ta mọ́ wa lára. Ó nítorí pé kí ni? Òun ti fi èèyàn fi rọ́pò wa. Àìmọye èèyàn tẹ́ máa kú torí ti àwọn ọmọ Yorùbá. Ẹgbọ́n tí mo sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ yín máa kú nítorí wa, torí ẹ ti ń dà wá láàmú kọjá bó ṣe yẹ. Àwọn ọmọ aládé, àwọn ọmọ ológo, ẹ fẹ́ ká máa tọrọ jẹ, ẹ fẹ́ ká máa rin àkísà. Àwọn ọmọ ẹlẹ́ṣọ̀, ẹ fẹ́ ká máa jẹ egun. Àwọn ọmọ ẹlẹ́ran, àwọn abùjẹbùdànù tó yẹ pé tá a bá tún jẹ tán, àtún fún yàn míì. Èmi gan tí mi ò lówó lọ́wọ́ yìí, tí n bá ṣe ń jẹ, màá tún kù lọ fáwọn èèyàn. Mi ò lè sọ yẹ Iye báàgì aṣọ tí mo ti fi tọrọ àti bàtà, torí bó kan ṣe ń jáde lọ́lọ́run tún kó mi wọlé. Ẹ wá fẹ́ sọ wá dalákìsà. You dey play. Ẹgbọ́n tí mo sọ fún yín, you dey play. Ẹ̀yin lẹ fẹ́ ẹ fẹ́ kún aago, ẹ fẹ́ yí ọwọ́ aago padà sẹ́yìn. Ẹ jẹ́ bàbá ńlá yà, ẹ jẹ́ bótóbótó. Èmi ni mo sọ bẹ́ẹ̀ nínú ìyà tí ẹ bá fi wá lọ́rùn lẹ̀. Ṣé ti gbọ́n tí mo sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá ògidì? Ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé we have so many reasons to praise you, oh God. You are good. You are good. We got so many reasons to thank you, oh Lord. You are good. You are good. A ní oríṣiríṣi ọ̀nà láti máa fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí kò fi wá sílẹ̀. Bó tilẹ̀ gbé àárín nínú àfonífojì ikú, àwa kì yóò bẹ̀rù nǹkan kan torí òun wà pẹ̀lú wa. Ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ a máa tẹ̀ wá lẹ́yìn ni. Kò sí nǹkan kan tó fẹ́ fi wá ṣe. A ti dàgò mọ́jú adìyẹ núùgò, ó ti di àwòmọ́jú fàdìyẹ wọn. Wọ́n rò pé kò sí nǹkan táwọn lè ṣe fún wa. Wọ́n á ṣe wọn máa tẹ́ ni. Ẹ sọ fún wọn pé èmi Ọmọ́wùnmí Abíọ́dún Àmọ̀kẹ́, ọmọ Járìn Àtù, ọmọ Ibrahim Disu, mo ní wọ́n á gbé apá, kò ní ṣe gbé, wọ́n á gbé ẹsẹ̀, kò ní ṣe gbé, wọ́n á lanu, wọn ò ní jáde ńbẹ̀. Olúwa ti bá wa sé wọn pa. Tí wọn ò bá fi wá lọ́rùn lẹ̀, wọ́n tún máa repeat ẹ̀ nísìnyí. Àwọn tó láwọn ò ní fi wá lọ́rùn sílẹ̀, ṣẹ́gbọ́n nǹkan tó lọ́run sọ fún wọn? Ọlọ́run lòun fún wọn ní three options. Mo dẹ̀ ní feelings pé èyí tán bá mú bẹ̀ dédé, Ọlọ́run ló ṣe. Ọlọ́run ní mi àkú dànù, yẹn ló ń pè ní untimely death, sudden death. Ẹ̀kejì, Ọlọ́run ní òun á sé wọn mọ́lé, wọn máa gbé léṣòde. Ìyẹn ni pé wọ́n wà nídìí àìsàn tí ò ṣe, undecipherable sickness, illness, disease, kò ní ṣe diagnose. Wọ́n á ní leukemia ni, wọ́n á ní Parkinson ni, wọ́n á ní dementia ni. Wọ́n ò ní mọ̀ ìtọ́ máa treat wọn fún. Olúwa ti sé wọn mọ́lé nìyẹn. Wọ́n máa béèrè pé kí ló ń ṣẹlẹ̀. Wọ́n á náná sọ pé ọmọ Kẹ́mi Badenoch tán ní Conservative leader, wọ́n ló mà tún dídí má MP, prime minister, PM. Ọmọ tó yẹ pé ó ṣẹ̀ṣẹ̀ jẹ́ Conservative ni, ó ti di PM o, Prime Minister of London. Kílẹ̀ fi wá pè àwa lè fi ń ṣeré bí ọmọ ejò. Àní gbogbo bíi tí gbogbo tí a bá ti tẹ̀ àtẹ̀gbé ni o. Àwọn ọmọ Yorùbá, Olúwakẹ́mi Badenoch ti tẹ̀bẹ̀ yẹn. Ó máa kúrò ní leader of Conservative Party, ó máa di Prime Minister of London. Prime Minister tí Sunak ọmọ India bá lè dì àádìlẹ̀ mẹ́wàá. Ọmọ Yorùbá, àwa lọ́lọ́run gbadé fún, àwa ló gbóyè fún, àwa ló fìrùkẹ̀ sí lọ́wọ́, àwa ló fohùn sí lẹ́nu. Ló ń ṣe yín? Ẹ lọ jókòó. Ẹ mọ wàsá, àwọn ọmọ Yorùbá lẹ fi ń ṣeré. Ẹ mọ̀ pé ọmọ ògo wa kò ní wọlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ tẹ́ ń jẹ́ lọ sí àwọn ọmọ Yorùbá, this and that, wàhálà tiyín nìyẹn. Ẹ̀yin gan ní foibles tiyín, ẹ ní flaws tiyín. Àwa ò highlight ẹ, àwa ò pontificate ẹ, àwa ń ṣe tiwa ní ààrẹ èèyàn kan. Àwa ò ní inferiority complex tẹ́rù bá máa bà wá. N tó bá wù yín kẹ́ ẹ dì. We are not going to stop doing and giving our best. Àwa ò jealous anybody. Ẹ ọjọ́ òyìnbó ni wá, àmọ́ bẹ́yàn kan ò wá. Ẹni ebi rí lebi ń pa. Tẹ́ bá fẹ́ wa, ẹ gbádùn wa. Tẹ́ bá tún lẹ́ẹ̀fẹ́ wa, à ní kẹ́ máa lọ, kẹ́ ṣe tiyín lọ́tọ̀. Ṣé bá aláfẹ́ lọ ń sìn yín lẹ́ẹ̀fẹ́ lọ, ẹ máa lọ, káwa náà máa lọ, kọlùkàlùkù lọ jórúkọ grandfather ẹ̀. Ṣáwa aláfẹ́ jẹmọ Ìbò ni? Ṣé bẹ́yìn lè máa ń bá wa lórí ilẹ̀ wa? Ṣáláfẹ́ ṣe Fúlàní ni? Èyí lẹ́ ń kẹ́sì òṣì méjèèjì, lẹ́ ń kó màálùú yín àti dọ̀tí yín àtòórùn yín tẹ́ wá ń kó bá wa lẹ́kọ̀ọ́. Ilẹ̀ wa tó tutù mẹ́nímẹ́ní, tó ń smell pẹ̀lú nice fragrance, ẹ ti wá fìtọ̀, ẹ ti wá fòórùn yẹn, ẹ ti wá fi bá wa bàjẹ́.
A máa lé yín padà síbi tẹ́ ti wá ni. Ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ lórí kí tá àmọ́ ibi tán tẹ́ ti já wá, tẹ́ ẹ̀ lókun lọ́rùn, tẹ́ wá fẹ́ ẹ fẹ́ ẹ fẹ́ ẹ fẹ́ gbé adé wa sọ̀kalẹ̀, ẹ fẹ́ fojú wa, ẹ fẹ́ fojú ọlá wa gbolẹ̀. Irọ́ lẹ pa. You dey play. Ẹ̀gbọ́n tí mo sọ fún yín, you dey play. Tẹ́ bá fẹ́ dáwọ́ aago padà sẹ́yìn, Ọlọ́run á tún fast forward ẹ̀ ibi tí Ọlọ́run wá. Ṣé bẹ́yìn, ṣé bí London sọ ni kò fọwọ́ sí, kò ṣe gbá, kò ní láti fọwọ́ sí, Ọlọ́run máa truncate ẹ̀ ni. Àbẹ́yìn ò ti ẹ̀ka nínú ìwé kán bá mi fún yín ní Bíbélì mímọ́. Ọlọ́run ní the heart of the king is in his hand, and like the river of water, he turns it wherever he desires. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ṣe rí kunkun bíi máṣíìnì yìbò, Ọlọ́run ló máa yín yín lọ́rùn, á yín yín lọ́rùn síbi tó fẹ́. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbọ́rùn yín dúró, á kan yín lọ́rùn yín, á sọ yín dànù. Wọn lẹ́yìn ẹni èṣù, ẹ já dànù, ẹ bẹ́ sọ́nà. Ọmọ aládé fẹ́ kọjá. Tá lọ ọmọ aládé náà? Ọmọ aládé nínú ògo. A wà nínú ògo, a wà nínú ọlá ńlá bàbá wa. Àwọn alálẹ̀ ń tì wá lẹ́yìn o. Ẹni tó bá fi ẹni tí ò mọ ọba ló ń fọba ṣeré o. Ẹ lè fọwọ́ wára, ẹ lè tì wá dànù, torí pé kí ni adé yẹn àtọ̀run ló ti wá, kì í ṣe pé àti ẹ̀dẹ́lé ayé wa mu. Ẹ̀yin ò rí báwọn ọmọ wa ṣe ń ṣe all over the world ni. Kò síbi tá a máa wà tán ní mọ̀ pé adébẹ̀ adébẹ̀ ní ti dáadáa dẹ̀ ní. Àwọn tó bá fẹ́ bà wá jẹ́ gan, Ọlọ́run máa bá wa wó wọn mọ́lẹ̀ ni, kó má bà wá lórúkọ jẹ́. Àwa lọ́yọ́ ọmọ Yorùbá ògidì, ọmọ aládé, orí wa pé, orí wa pé, àwa la lèdè, àwa la lóhùn. Kò sẹ́ni tó lè ṣe nǹkan kan fún wa o. Tẹ́ bá try ẹ̀, tọ́lọ́run bá gbà fún yín, ó kàn fún yín sample ni. Tó bá dìde sí yín, àna don't be naughty sí yín lára, á sọ yín dànù. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọpẹ́ lẹ́ni ká máa dú. Ẹ jẹ́ n tún kọrin yẹn fún wa lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan sí. We have so many reasons to praise you, O Lord. You are good. You are good. We have so many reasons to thank you, O Lord. You are good. Ooh, you are good. Ẹ jẹ́ nǹkan tí Yorùbá tí mo like. Ọlọ́run wa, Ọlọ́run wa, Ọlọ́run wa, Ọlọ́run wa, Ọlọ́run wa, Ọlọ́run wa, Ọlọ́run. Ẹ̀yin lójú tí Yorùbá fi ríran, ẹ̀yin lórin táwa ń kọ, ẹ̀yin ní kọ́kọ́rọ́ tí Yorùbá fi ń ṣí ilẹ̀kùn. Ẹ ò mà jẹ́ kọ́wọ́ Fúlàní kó ká wa. Kí la wá ní tá ò fi fún yín? Àwa wọlé àjùbà yín o, bàbá wa, Ọlọ́run mi. Ọmọ Yorùbá, bá mi gbé rí. Ọlọ́run wa, Ọlọ́run wa, Ọlọ́run wa, Ọlọ́run wa, Ọlọ́run wa, Ọlọ́run wa, Ọlọ́run. Ẹ̀yin lójú tí Yorùbá fi ríran, ẹ̀yin lórin táwa ń kọ́, ẹ̀yin ní kọ́kọ́rọ́ táwa fi ń ṣí ilẹ̀kùn. Ẹ ò mà jẹ́ kí Fúlàní kápá wa. Kí la wá ní tá ò fi fún yín? Yorùbá wọlé àjùbà yín o, bàbá wa, Ọlọ́run wa. Ah, ọmọ Yorùbá, orí tí mo fẹ́ kẹ́ máa kọ́ nìyẹn. Ìgbé orí tí à ń kọrin láti ọwọ́ Ọlọ́run ni. Kọ́kọ́rọ́ ta fi ń ṣílẹ̀kùn ayọ̀, ta fi ń ṣílẹ̀kùn progress, success, àwọn ọlọ́múlé wa lọ́wọ́. Kì í ṣe pé àlọ́ rà ní supermarket. Kọ́kọ́rọ́ Ọlọ́run ni. Kọ́kọ́rọ́ tó gbé fún Dáfídì lọ́wọ́ ń jọ̀yẹ̀ pé kó máa fi ṣí gbogbo ilẹ̀kùn tí ayé fẹ́ tì. Òun lọrin tá à ń kọ ṣẹ́ni tó forun sí wa lẹ́nu. Is God from beginning to the end.
There is no place for argument. Is God all by himself. He is God from beginning to the end. There is no place for argument. Is God all by himself. Ah, Ọlọ́run wa àgbáyé, ọlọ́wọ́ kábíkábí, àrí ìró àlá, Olúwa àríjà má sà, arógun má ṣọ̀lẹ, òun lọlọ́run táwa gbójúlé. Ó dẹ̀ ń tì wá lẹ́yìn, kò dójú tì wá rí. Ó tún kọrin, ó sọ pé orin Dùnsìn Oyèkán ni o. Ó ní, "No throne without the cross. There is no sacrifice without your blood. All this you did for us. There is no us without you. No cross without, no throne without the cross. There is no sacrifice without your blood. All this you did for Yorubas. There is no us without you." Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ Jésù ti wẹ̀ wá kó nu àìṣedéédé, àìṣetòótọ́, àìṣe kò sí mọ̀kànmọ̀kàn kankan. Láláìsí Ọlọ́run kò sí àwa, kì í ṣe àwa là ń dùn. Wọ́n ní tó bá fẹ́ mọnu tó ń dúnú aago, wàá tíráyò, ó máa fọmọ́lẹ̀ ni o. Ọlọ́run ló ń ṣe gbogbo ohun tá à ń ṣe yìí, kì í ṣàwà. Lára nǹkan tó ń pè ní the plenteous compassion, grace, mercy and faithfulness of God lẹ́rìn yẹn. Bí Ọlọ́run ṣe fẹ́ràn àwọn ọmọ Yorùbá tó lẹ́rìn yẹn, gbogbo ibi tá a bá wà, olórí la máa máa jẹ́. Wọ́n ti sọ pé olórí wa à ní fi tẹ̀lé. Torí náà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ máa ṣọpẹ́, ẹ máa dunnú, ẹ máa sọ fọlọ́run pé èyí tó kù kó gbélé wa lọ́wọ́. A máa lọ délẹ̀ lérí yẹn o, ẹ má jẹ́ kẹ́rù bá yín, a máa débẹ̀. Ìtàkùn tó ní kẹ́ni má wọ̀dọ̀ ni, a máa fà wọ́n tuturutu ní. Tàbá dénú omi, a lè sọ wọ́n sínú omi, káwa sọjá sọjá sọ̀hún, káwọn máa sùn nínú omi, kán lọ bá Leviathan. Tọ́ bá fẹ́ Leviathan, tó fẹ́ bá máa bá ṣeré, ká sọ wọ́n sínú omi kó máa bá ṣe. Wọ́n á rí Pharaoh ń bẹ̀ àti kẹ́tẹ́kẹ́tẹ́ àtẹ̀sìn ẹ̀, kánjọ máa ṣeré nínú omi, àwa máa kọjá sẹ́yìn odi, à ń lọ tiwa nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ máa dúnú, ẹ máa yọ̀. Lẹ́ẹ̀kan sí, ẹ máa dúpẹ́, ẹ máa pàtẹ́wọ́ fún Olúwakẹ́mi Badenoch. She is now the Conservative leader in the United Kingdom, tá à ń pè ní Great Britain. Ọmọ tiwa, ọmọ ológo, ọmọ lẹ́yẹ, ọmọ aládé, ọmọ onírùkẹ̀rẹ̀, òun ni Conservative leader. Ó gbà lọ́wọ́ Sunak, ọmọ India. Anybody tó bá tún wá jẹ́ prime minister, Kẹ́mi ló máa gbà lọ́wọ́ wọn o. No stopping us. There is no stopping us now. We are getting there. Àti ma a máa dé the topmost, a máa reach the zenith of our career, of our calling, of our destiny, and nobody can stop us because Ọlọ́run ló ń gbé wa débẹ̀. Ẹgbọ́n nǹkan tí mo sọ, ọmọ Yorùbá, kì í ṣe àwa. Àwọn èèyàn lè láàmọ́ ṣe o, àgọ̀, akúrú, aga, asanra, apẹlẹbẹ, àtìrín, n tó bá wọn lẹ́nu ló lè fẹnu ara ẹ̀ sọ. Ọlọ́run làwa dúró tì, Olúwa làwa bá dúró. Akọni ẹlẹ́rù, bàbá wa alágbádá aná, alápá kábíkábí, àrí ìró àlá, ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ wá náà fì, òun làwa gbójúlé. Àbẹ̀rù ẹnì kankan torí òun wà pẹ̀lú wa, ọ̀pá rẹ̀ ń tì wá lẹ́yìn. So kí la fẹ́ bẹ̀rù sí? There is no fear. Ó sọ fún wa lórí di Timothy orí Second Timothy orí 1 ẹsẹ̀ 7. Ó lóun ò fún yín ní ẹ̀mí ìbẹ̀rù, ṣùgbọ́n mo fún yín ní ẹ̀mí agbára, ẹ̀mí ìfẹ́ àti ẹ̀mí tó mórí yín pé sánsán. Orí wa pé a lè máa wò kán máa sọ pọ́dẹ̀ ní wàwà, kì í ṣọ̀dẹ̀ o. Ọmọ àǹgbà mi a ní sùúrù kọjá bó ṣe yẹ ń gbà mí. Ọmọlúàbí wa yẹn tó bá kicking, àwọn èèyàn máa rò pọ́dẹ̀ ní wá ni. Èmi yìí náà, àwọn èèyàn máa ń rò pé ẹ̀ kí ni A máa gbáǹgùn, a máa gbowó lọ́wọ́ ẹ̀, a máa gbà wọ́n gbà á, but wọn yóò gbogbo àwọn tán láwọn owó pa wọn gbọ́n, àwọn ń fi ọgbọ́n àti ète àti mọ̀nàfìkì tán fi ń já nǹkan gbà lọ́wọ́ wa. Wọ́n á gbà, but kò ní yé wọn. Wọ́n á gbà, wọn ò ní yó. Ẹ máa gbádùn, ẹ máa gbádùn, ẹ máa rock. Ẹ̀yin ọmọ Yorùbá, jayéjayé nìyí, ẹ máa gbádùn. Ẹ jẹ́ ká máa gbádùn. Kò sí ìbànújẹ́ ní ọ̀rọ̀ wa. Ẹni tó bá fẹ́ fi ìbànújẹ́ kún ọ̀rọ̀ wa, àwa náà á fi ẹkún àti òṣè á fi lé wọn, á fi lé wọn padà sẹ́yìn. Torí náà, ẹ̀yin ọmọ ìyá mi ògidì, ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, tí bá rántí ní minute by minute, hour by hour pé ọmọ Yorùbá ni mí, I pull up my chest pé, ah, Olúwa, èmi ló dá àsọmọ Yorùbá báyìí, ọmọ Yorùbá ògidì. Ah, inú mi máa ń dùn ní o, inú mi máa ń dùn ní o nígbà tí n bá rí gbogbo àwọn ọmọ Yorùbá mi, Dr. this, Dr. that, lágbájá, tàmọ̀dù, tí wọ́n béèrè orúkọ wọn tán ní Ọlábísí, Adébímpé, Ọláyíwọlá. Ah, inú mi máa ń dùn ní o. Èèyàn ọmọ Yorùbá ògidì, mo sábà yín, I give you thumbs up. Ẹ jẹ́ a máa ṣe bá ṣe ń ṣe, ká máa ní ọwọ́ funfun, ọwọ́ mímọ́, àyà funfun. Táwọn ò bá ti ṣèkà fún wọn, gbogbo ẹni tó bá ṣèkà fún wọn, fún wa, tó fẹ́ dá wa lọ́wọ́, tó fẹ́ jẹ́ igi wọ́rọ́ kan tó wọn lè tún náà ṣe, tó fẹ́ dàrú, Olúwa bẹ̀rẹ̀ sí ní da ìgbésí ilé ayé wọn àtàwọn ọmọ wọn, a máa dàrú. Kò bá jẹ́ Fúlàní ní anybody tó lè jẹ́ tó máa fẹ́ dá wa dúró kọjá wọn, aláwọ̀ funfun iná ni rádaràdà rédèrèdè a máa ṣubú lù wọn ni, àfi tó bá fi wá lọ́rùn lẹ̀, tó ń jẹ́ ká lọ, torí à disturb wọn, aláàfẹ́ lọ tiwa ni. Sọ gbogbo ẹni tí wọ́n bá ní ká má lọ, ẹkún àti òṣì á bá wọn, ikú òjijì á bá wọn, èmi àsán lórí wọn, á sá kàbàkàbà, á sá kébékébé, á jáde sí títì, á sọ sọnà. Èmi àjẹ́ jókòó sínú ilé ọdún 10 lé ní kò tí kù. Ṣe ni pé Babangida ò tí kù? Ẹ ìyá ó máa jẹ ìyẹ́ láti ayé yìí, ó máa jẹ́ dé ọ̀run ni. Àlìkè ó mọ̀ tán láwọn ń lọ yẹn, I doubt bí ẹbẹ̀ ló ń lọ. Bó ṣe máa jókòó pẹ̀lú ẹsẹ̀ kan nìyẹn tí ò lè wọ bàtà sí. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kí lẹ tí ì rí o? Òwúrọ̀ la wa ọba ó ti jẹ́ kálẹ̀ ó sàn wá. Alẹ́ máa san wájú òrùwọ̀ ara lọ. Aládé ni wá, a máa máa dé adé wa lọ ni. Ẹni tó bá ní ká má dé adé, á wọlé fún wa ni. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Inú mi ti dùn kọjá. Be careful. Mo ní kí wọ́n mú oríire ìdùnnú tí Kẹ́mi Badenoch, the new Conservative leader in the United Kingdom, which we call the Great Britain. Ẹ máa gbàdúrà o, láìpẹ́ Kẹ́mi ló máa di prime minister. Ọmọ Yorùbá ó máa di prime minister. Tí Britain bá sọ pé òun fẹ́ gbé wa lé Fúlàní lọ́wọ́, Olúwa á dẹ̀ gbé wa, á gbé wa gorí wọn nílùú tiwọn gangan, ìlú tiwọn, àwa la máa rúlu wọn. Bó ṣe gbà nìyẹn o, bó ṣe máa rí nìyẹn. Èdìdí ọ̀run dẹ̀ ti dé. Ní tí mo sọ lẹ́nu, àrò ti rọ̀ mọ́, torí Ọlọ́run wọn sọ pé sọ̀rọ̀ káṣẹ́gun. Mo ti sọ̀rọ̀, bó ṣe máa rí nìyẹn. Kẹ́mi Badenoch máa di prime minister of England. Tán bá fẹ́, tán bá kọ̀, ó máa dì í pẹ̀lú ògo Ọlọ́run. So ọ̀rọ̀ mi ò jù báyìí lọ yan ọmọ Yorùbá ògidì. Inú mi dùn, ara mi yá gágá. Ah, nísìnyí ìbọn gẹṣin nínú mi, wọn ò ní kọsẹ̀. A kú oríire o. Badenoch, àwa ló gbà fún o. Àwa lọmọ Yorùbá ògidì tá a máa fi àdúrà ràn lọ́wọ́. Kò ní ṣubú, kò ní yí dànù. Àtọgbọ́n àti òye àti làákàyè, gbogbo ẹ̀ lọ́lọ́run ti fún, ó dẹ̀ máa lò dáadáa ní lágbára Jésù. Ẹ ṣé o, ẹ̀yin ọmọ èèyàn mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, mo kí yín, mo kí yín. Ẹ àní ṣubú dànù. A máa ríre, ire yẹn la máa rí. Ẹ ibi ò ní bá wa, torí pé kí ni? A ní ọwọ́ mímọ́, a ní àyà funfun sí gbogbo àwọn ènìyàn. Ẹni tó bá dẹ̀ ní inú búburú sí wa, dey play ni o, ó fẹ́ ṣe rẹ̀ ni o, ó máa yí dàlé lórí ni o, pẹ̀lú ògo Ọlọ́run. Màá máa rí yín bá. Èní ní Sátidé, mo fẹ́ máa lọ get ready fún Sunday, Sunday olóyin mọ́mọ́. Ah, Ẹ̀yin ará mi, ẹ máa gbádùn ní Olúwa. Àwa lọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run ni mí mọ́tẹ́lómi o, tó bá lọmọ Ọlọ́run làwọn kan prove ẹ̀, àwa ń prove ẹ̀, torí pé kí ni gbogbo nǹkan dáadáa tọ́lọ́run ṣe fún wa là ń ṣọpẹ́ fún. So a dúpẹ́ eléyìí náà ní agbára àwọn tó láyé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ pé wọ́n ń tì wá lẹ́yìn, wọn ò tì wá lójú. Ọlọ́run kan sọ pé òun ò ní tójú tì wá. Tá a bá ti ń ṣe ìfẹ́ nù, a ó máa rí ọwọ́ gbà, a ó máa rí oore gbà, a ó máa rá àánú gbà. Àánú máa bá wa tọmọtọmọ, tilétilé wa ní agbára ẹ̀jẹ̀ Jésù, lágbára mẹ́ta lọ́kan, Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bó ṣe máa rí fún wa nìyẹn lénìí àti títí láéláé. Àmín. Èmi lọ̀rọ̀ yín o, èmi lè bá tọ́ yín, èmi lọ́mọ ìyá yín nínú ẹ̀jẹ̀, ọmọ Yorùbá ògidì, Dr. Ọmọ́wùnmí Lawal. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi, màá máa rí yín bá. Ó dìgbà kan náà, bye bye.